Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello.
Má.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sister, ẹ káàárọ̀ sister mi.
Ó ga.
Ah.
Ọwọ́ tẹ bá wọlé yìí gan ó kí látàárọ̀ mo ti fẹ́ rẹ́rìn yìí o. Kí ló dé? Wọ́n kàn wò mí pé kí ló ń ṣe obìnrin tó kàn rẹ́rìn ṣá látàárọ̀. Ẹ́ mo gbé earpiece mi sétí ni. Mo dẹ̀ rìn lọ, mo dẹ̀ rẹ́rìn. Mo dẹ̀ rìn lọ, mo dẹ̀ rẹ́rìn. Wọ́n máa tó mọ̀ pé wọ́n wèrè kẹ. Anyway, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes ma, yes ma, sister mi.
Ó ga o. Nǹkan tó mo kọ́kọ́ fẹ́ sọ ń sìn ni pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé dọ̀dọ̀yọ̀ DK wá sí pé òun fẹ́ jà. Ó lóun fẹ́ jà. Ṣé mo sọ fún yín gbà kan wípé wọ́n ti sanwó fún bọ̀bọ̀ yìí? Ṣé ẹ pé wọ́n ti sanwó fún? Kò sẹ́ni tó ní agbára tó àwọn tá à ń sọ̀rọ̀ yìí, because kì í ṣe agbára nìkan, because ọ̀rọ̀ tá à ń sọ ó make sense. Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ yìí lórí justice for Ìyá Ìbejì yìí. Sọ̀rọ̀ mi yé mi?
Ó yé.
So òtítọ́ yìí tí wọn lọ́wọ́ wò pé kí làwọn lè ṣe. Wọ́n ní kó máa bá rẹ̀ jà o, àbẹ́ ìfẹ́ bàjá ni.
Bàjá.
Àbáwá ń jà ni.
Jákẹ́.
Láàjà, òun nìkan ló máa bá rẹ̀ jà.
Òun náà ni.
No one is fighting. Òun tó bá fẹ́ gbé gbà ìjà yẹn kó gbé, tó bá ṣe fẹ́ gbé ṣe gbé, kò sí wàhálà lórí ẹ̀. Kó gbá ìjà yẹn. Ṣé wàá rí kí wọ́n ti ń pè é? Dorcas àti ìyá ẹ̀, which is Esabod.
Olójú dúdú.
Ṣé rí káyé wọn ti bàjẹ́?
In fact.
Dorcas náà kọ́ gbé ẹbọ fún ní ẹ̀ẹ̀mejì tí mi rí lórí Facebook yìí. Ṣé ẹ̀ẹ̀mejì tá a rí yẹn, èyí tá a wá rí ń kọ́? Gbogbo àwọn tí ó bá jà yẹn, tí ó lọ petition yẹn, ṣe rò pé gbogbo wọn jókòó lásán ni?
Ah.
They might not say anything. Ṣe rò pé wọ́n jókòó lásán?
Àní ńgbà tá a wá nǹkan kan débi tá a débi kankan sí ibi kankan lórí ta kan ẹ. Ọ sọ fún ọ jẹ́ kó yé mi bẹ́ẹ̀ pé fẹ̀mí rẹ̀mí ní sẹ́kùn mi kò ń ṣe pé bí a mo parọ́.
We all know Fẹ̀mí Rẹ̀mí tó lè ti lo èèyàn mẹ́ta báyìí sí yìí, àbí? Ìyàwó Aláàjì Chukwuwendi, kí ló lè tún pé ọmọ wa Ìyá Ìbejì. Can you imagine that? Wọ́n lè ṣe pọ̀ rẹpẹtẹ káì tí mọ́ o, because èèyàn kan là ń wá báyìí tẹ̀ ń sọ́ngbà yẹn náà, oyin tó kọ́ gbalẹ̀ fún tí Ìyá Ìbejì wà ń bẹ̀. Àbẹ́ ti róyin ni?
Àìtí ìròyìn o.
Àìtí rí o. Àìtí ìròyìn o. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dorcas sì rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yìí pé ojú lásán, pé kò ṣojú lè lásán, pé I mean wípé it's just natural. Nǹkan tó ń fọwọ́ ara òun fà, yes, nǹkan tó fọwọ́ ara ẹ̀ fà ni ẹbọ tí wọ́n gbé fún ẹ, òun ló ti gbà. Ṣé tó bá rí àwọn tí wọ́n ní àwọn kìnìyàn lọ́wọ́ tí wọ́n sọ wípé wọ́n máa ṣiṣẹ́ ní gbogbo ẹ̀ wà ń bẹ̀ tí wọ́n kà lé lórí, ṣé kò ti ṣiṣẹ́ báyìí? Wọ́n gba oyè méjì, after oyè méjì, kí ní bolo wọ̀? Ó wọnú ilẹ̀ lọ. Àròjù ẹ̀ mọ̀. Ẹ wá wo Esabod náà, the second one tí máa rí sìn, òun ni tí Zee Mama yìí.
Tí màmá ìburú. Ah.
Ah, mi ò gbọ́ o, mo kàn máa rí ló máa ń ṣe ni, mi ò gbọ́, àyà mi ń láti gbọ́.
Ah.
Ah, ọmọ Ìjẹ̀bú gidi ni mí, mo dẹ̀ mọ̀ wípé tí màmá yẹn máa lè bàjẹ́. Wọ́n tó ṣe sọ́ọ̀sì máa lọ́wọ́ tí wọ́n ṣe lálẹ́ yìí sìn.
Láìfù ni kò ń ṣalẹ́ ló ń ṣe o, ọwọ́ ọ̀sán báyìí ló máa ń ṣe, ó máa ń gbóná. Ẹ mọ̀ pé ó ní ọ̀sán gangan rí gangan rí báyìí là ń gbé ẹbọ ọ̀gán rí. Ah, ó ń gbóná burúkú ni. Ah.
Ah, ayé ẹjọ, ẹ sọ fún mi, ẹ wù, ṣé ayé Esabod ti bàjẹ́? Ọmọ kan sọnù, àwọn mẹ́ta tó kù wọ́n ṣòṣì káàkiri bẹ́ẹ̀ ni aṣẹ́wó. Ṣé wọ́n rò pé ogun èyí tí ẹ ní ti ṣe fún ó yìí ń bàjá lọ́wọ́, èyí tí kìíní náà ṣe fún lọ́wọ́ lọ́wọ́ ìsìn ó ń bàjá lọ́wọ́, àwọn ìta àmọ̀ nǹkan tí wọ́n lọ ṣe lẹ́yìn. So, and people still want to start bullying, they still want to keep on bullying people. No, ó ti dé ojú stage kan pé tó bá ṣe gbé lọ́wọ́ la máa gbé lọ́yẹ̀ fún ẹ. Ayé ìgbà tẹ́ ń bully tẹ́ ń lọ, ó ti tán. Anybody wants to bully me, bully my children, bully my family entirely, I go back to them. I go home to them and deal with them decisively.
Ó ti kọjá. Ó ti kọjá dáadáa.
Kò lè. Mi ò ní wá bá yín lórí Facebook kí n bá yín máa sọ pé ẹ má ṣe kinní kan, ẹ gbọ́rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ lélẹ́yìí. Máa wọlé tì yín lọ, máa dẹ̀ ṣe kinní yẹn fún yín, tó bá máa dáhùn nílé yín ni. It's as simple as that. Mi ò bá yéèyàn kọ́kọ́ jẹ́ now. All I come out to do is, okay, what justice for Ìyá Ìbejì? Kí ló pọ̀ Ìyá Ìbejì ni?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wa kí ló fà á láàánú ẹ̀? Ṣé tí wàá rí pé?
Ó monitor GoFund wa, GoFundMe wa yẹn. Ó monitor ẹ̀. Ó ṣe show lánàá. Ó kàn gbọ́ show yẹn láti bí like about ṣe something, bí like 7 minutes or something. Ó lọ let me go into it now. Ó ka gbogbo àwọn tó ti dáwọ́ sínú ẹ̀. So ó monitor nǹkan táwa ń ṣe níbí báyìí.
That means ó mọ̀ wípé tòótọ́ ni tá à ń ṣe yẹn nìyẹn. Ohun tó Mo ní tó fi lè mọ̀ wípé òun lọ sórí GoFundMe yẹn, tó rí wípé òun máa rí àwọn tó wà níbẹ̀.
Kí lẹ rí?
So kí wá ní transparency nìyẹn? Ṣóun ṣe transparency yẹn?
Kò ṣe é, ara ń ta ni, ara ń ta. So mo wá wò báyìí pé so wọ́n mọ̀ yìí ní àyè ṣá, so ó máa láyè náà, kò ní iṣẹ́, kò ní kankan, ó sábà mọ́ sínú wò. So the only thing tó máa ṣe nípa àánú àwọn ló máa ṣọ́. Ó mú bàbá Gaddafi, ó mú bàbá Efira, ó mú bàbá best caller wa, ó mú gbogbo wọn nínú show yẹn. Ṣáwa wá ráyè láti máa bọ́ àwọn tó ń pè é àti ẹ̀rí wọn àárí ẹ̀. Èsì màmá ẹ ṣe kíní yẹn fún wọn dáadáa, fún àwọn méjèèjì ní kẹ́ ṣe fún àwọn méjèèjì. Ẹ kò lè má dá sọ̀rọ̀ ọ̀dọ̀ káàsì níbi tó dàgbé kò ta sí yín pọ̀lì tó ta sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí yẹn. Ah, ẹ bá mi ṣe fún dáadáa. Inú mi dẹ̀ tó ṣe fún yín.
Ìyẹn ti ń sá wọlé. Ìyẹn ti ń sá wọlé. Ṣe rí first day tí sí màmá kọ́kọ́ ṣe kíní yẹn dẹ́rùbà àní mo jí lóru, mo fẹ́ lọ tọ̀ lóru, mo wá ní kẹ́ǹtẹ̀ jẹ́ǹtẹ̀ ohun tó ń tẹ̀ ń ṣẹlẹ̀. Mo ẹ máa dé kíní báyìí, mo ní fake profile kan tí mo lọ fi wò, mo wá rí i pé two something ló ń wo Esabod lóru yẹn. Àwọn èèyàn gan olè. Ó ṣe jẹ́ pé pàtí tí màmá ṣe kíní fún ẹlòmọ̀ kó fẹ́ ṣe night vigil.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé ó ṣe night vigil ni.
Night vigil.
Òun gan mọ̀ pé ó mọ̀ kan tó bá a lọ láti gbà tí màmá ti bẹ̀rẹ̀ kíní, ó mọ̀ kan tó bá a. Tí Lizzy ò tí tàn lára ẹ̀ bó ṣe wà yẹn. Àwọn àgbà òṣì, àwọn àgbà ìkà, ìwọ ìdábàdé wà ń bẹ̀bẹ̀ fún o, tẹ bá ń bẹ̀bẹ̀ fún o.
Ó ti ṣe wọ́n ní tó, ó ti ṣe wọ́n ní o.
Because àwọn àgbà òṣì kan tí wọ́n rí nǹkan tó ń ṣe, tí wọ́n ń dùn sí nǹkan tó ń ṣe náà, máa bẹ̀bẹ̀. Mi ì tí rí kíyàn wà, kíyàn máa wà kí wọ́n sọ pé máa bẹ̀rẹ̀ fún èèyàn tó ń ba ayé èèyàn jẹ́. Ẹ mi ò tí ì mọ àṣà wa Yorùbá, àṣà àbòsí, àbòsí gbà ní àbòsí nǹkan tó ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
They should leave her alone. They should leave the mama alone to do whatever she wants to do. That is it. It's as simple as that.
Èmi náà bá mi ilé mi, because nígbà tí ike ń ṣe títí ẹ̀ fún mi táwọn èèyàn sọ̀rọ̀, ṣé màá máa ṣe nǹkan fún wa, máa bá mi sọ pé kíni ọ̀ ní sọ́nà ẹ̀ so mi lè blame ẹ kẹ̀.
Ẹ wo gbogbo gbà yẹn láti 2016, a fẹ́ lè ka èèyàn bíi 20 lórí Àbíkẹ́ nìkan kí Lizzy tó wá tẹ́rí sí, kí wọ́n tó wá kọjú sí Lizzy.
Lizzy.
A fẹ́ lè kà èèyàn, àwọn kan á ṣe lọ́sàn-án, àwọn kan á ṣe láàárọ̀, àwọn kan á ṣe lálẹ́ lórí Àbíkẹ́ nìkan. Up till now they still doing it, but ó ti rọ̀ lára wọn.
Ó gbọ́dọ̀ rọ̀ ní.
Ó ti rọ̀ lára wọn. Lizzy ló wá yíjú sí báyìí sí, but they will not survive. They will not survive.
Esma Ọ lè survive nǹkan kan. Ẹni kí nìdí? Nígbà tí mo gbé analysis yẹn kalẹ̀, mo wò pé now analysis ẹnu òsì lára ẹ̀ tó bá bu ó fẹ́ sọ̀rọ̀ padà, tó bá bu ó fẹ́ sọ̀rọ̀ padà, ó dẹ̀ ṣe lódìndí bí àwa tá a sọ̀rọ̀ ńgbà yẹn, a lé ní 40, a lé 40. Tí àwọn kan bá jáde lálẹ́, àwọn kan jáde lọ́sàn-án, àwọn kan jáde ní now, ó dẹ̀ gbára bullet yẹn, ó gbára bullet yẹn for over 5 years. Ẹ wá wò, Lizzy wá ṣe show fún ẹlòmíì, ìkànnù wọn, ó wá ń gbóríṣiríṣi jáde. Bó bá ṣe ń ṣe update ń pò ń wà òkè ló ṣe ń ṣe update ní pé kinní kan ló ń ṣe show. Wọn á wò pé ṣé ẹ wá rí, ẹ wá wò ẹni táwọn sọ pé kí kó dákẹ́, ọ̀ lè gba kékeré kékeré, wọn ò lè gbà.
Bẹ́ẹ̀ni, àwọn ìkà ènìyàn, Ọlọ́run ṣàánú fún wa ni.
Àmín o.
Anyway, I really gbádùn show yín láàárọ̀ yìí o. I really gbádùn ẹ̀ gidi gan ni.
Nẹgẹ.
Commentator yẹn àti bàbá.
Best caller invite.
Ẹ sọ fún wọn kọ́ má dá Dorcas lóhùn, ara ló ń ta o.
Dorcas kẹ̀, ṣọ́wọ́n rí ni ọ̀ rí rárá, Dorcas kẹ̀. Dorcas.
Mo wà sọ pé best caller yẹn máa ń sàn bàjẹ́ because ọ̀rẹ́ ni wọ́n já ṣákáṣáká.
Ó dá jágá o, ẹni tó ń sọ̀rọ̀ bíi lọ́ọ̀yà, bíi lọ́ọ̀yà ló
Very intelligent, very eloquent.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ga, ó ga. Nǹkan tí wọ́n miss lọ́dọ̀ wọn nìyẹn. Nǹkan tí wọ́n miss lọ́dọ̀ wọn nìyẹn. Wọn ò dẹ̀ lè rí irú ẹ̀.
Láyé.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yìí mọ àwọn evil people. Abẹ́lẹ́ ìgbà yẹn sílẹ̀.
Thank you, ma.
Àwọn ẹbí fẹ́ pè wọlé.
Thank you, ma.
Ẹ ṣé gan.
Yes, ma.
All right.
Yes, ma.
Bye.
Bye, ma. Ṣó ti yé wa? Ẹ̀yin náà wò, Nígbà tóun fẹ́ wo àwọn nǹkan táwa ń ṣe, a ṣe ní kọ̀rọ̀ o, a ṣe níta gbangba. Ó lọ wo GoFundMe àbí kò lọ wo GoFundMe? Ó lọ wò ó, ó rí iye tó ti dá síbẹ̀. Ìyẹn òun ṣe wípé ó máa sọ pé èèyàn kan lọ yọ ọ lè lọ yọ. Ohun tó máa dá síbẹ̀ ló máa rí, ó máa rórúkọ ẹni tí ó bá fẹ́ forúkọ ẹ̀ síbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin most of ẹ̀yin tẹ́ bá fi owó síbẹ̀, tẹ́ bá fẹ́ forúkọ yín síbẹ̀, ẹ má fi síbẹ̀ bọ̀. Ẹ jọ, ẹ bá wa lọ gbọ́n wọ́n sí i. Ẹ lè rí wípé kíní yìí ó ń ní wọ́n lára gan o. Wọ́n kọ́kọ́ gbìyànjú pé ká má ṣí GoFundMe yẹn. GoFundMe yẹn, wọn ò fẹ́ ká ṣí torí wọn ò fẹ́ kí àwọn family yẹn, wọ́n fẹ́ kí tiwọn ṣe rí. Àwọn kankan wà tí olówó tán olówó máa ń lò fún àwa táníkà. Tó olówó bá mọ̀ pé ebi ló ń pa ẹ́, tó olówó bá mọ̀ pé ebi ló ń pa ẹ́, instead kó dá ẹ lókòwò kó o lè máa fi jẹ, kó o lè máa fi ra oúnjẹ, kó o lè máa fi jẹun lásìkò, kò ní fún ẹ. Á wá máa mú, á dàbí pé kéèyàn gbé pure water kó wá fi abẹ́rẹ́ kó fi rọra lú tóńtóló, á wá máa kàn débi wípé á fẹ́ kó wá máa bá òun ọmọ wípé tí àwọn family yẹn tó bá bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n ṣe àwọn kan fún bàbá àbèjì, á wò wípé à ẹ jẹ́ ká lọ bá wọn eléyìí, ẹ jẹ́ wọ́n máa fún wa ní nǹkan. Ohun tó ń ṣe nìyẹn. But bó ṣe wá rí wípé a wò wípé káwọn àwọn family náà wẹ́ ìyá àbèjì ti kú, kó lè gba lọ́ọ̀yà fún, kọ́ lè káwọn family náà kọ́ lè fún wọn ní nǹkan, bóyá wọ́n máa fi ìyá yẹn ti dàgbà, tó lè máa fi bá àwọn ọmọ tó bí yìí tó bí kó tó fẹ́ bàbá àbèjì àti àwọn àbèjì yẹn, kọ́ lè máa fi rí nǹkan tọ́jú wọn. Òun ló ń bí àwọn wèrè yìí nínú o, òun ló ń bí wọn nínú o. So God so good, Ọlọ́run tó jẹ́ kí a ro ọ̀rọ̀ GoFundMe yẹn dáadáa ló jẹ́ ká lo GoFundMe. Tó bá yẹ kí báǹkì ni, ẹ mọ̀ tó ti máa máa sọ́nsìn. Òun ni ò jẹ́ kí wọ́n ní ẹnu ọ̀rọ̀ dáadáa wípé ah, wọ́n fẹ́ kówó jẹ. Fún ara òun gan, ó mọ̀ pé GoFundMe yẹn, èèyàn ò lè kówó jẹ ń bẹ̀, because tó bá yẹ pé bí $1,000, tó bá máa wù, $1,000 ló wà ń bẹ̀ o, ó ń kọ́ síbẹ̀, tó bá máa gbà so kọ́ wá sọ wípé ó ti máa wòye exchange rate tó máa fi ṣe níjọ́ tó bá máa send ẹ̀, kọ́ wá sọ pé àgbà tó máa send ẹ̀ sílé o, nǹkan tó yẹ kó fi gba bí 2 million o, ọkọ̀ 1.7 fún wọn. Ṣẹ́ mọ̀ wípé wọ́n á sọ wípé àti scam. So irú yẹn ń sìn kò ṣẹlẹ̀. Òun sìn, ibo ló ń gbowó sí? Inú account ẹ̀. Ẹ̀ rí pé òun gangan ni scam, ẹ̀ rí pé òun gangan ni scam. And ẹ̀yin èèyàn tẹ́ máa ń lọ PTA, tọ́yẹ èèyàn kan bá ń ṣe show, tẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan tí ẹni yẹn tó gbọ́ tàbí kíní sí màmá tí wọ́n nù yín o. Bóyá máa lọ sórí show ẹ̀, ah madam, ìtò ń sọ yìí ti pọ̀ ju, ẹ̀ mọ̀ tí kíní fi jó o, ẹ̀ mọ̀ tó fi jó o. So tó bá ti ń gbà, ẹ má jẹ́ kí kíní. Èmi gan tí mo ní mi ò tiẹ̀ láìkí pé ọlọ́mọdé nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mi gan ò lè gbẹ́nu sí because ó ti gégùn. Ṣẹ́ni tó gégùn wípé ẹni tó bá ṣe kíní á padà sórí ẹ̀ ẹ̀. So ẹ jẹ́ kí a mọ nǹkan tí à ń ṣe. So lórí ọ̀rọ̀ ti ìyá àbèjì side, lórí ọ̀rọ̀ ti ìyá àbèjì ni wípé ọ ń wá ọ̀nà tí obìnrin ò fi ní rí justice gbà, ọ ń wá ọ̀nà tó fẹ́ fi sọ di fracas, ọ̀nà tó fẹ́ fi sọ di fracas òun ló ń wá. Hello daddy.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ daddy mi.
Ìdára la jí.
A dúpẹ́ fọlọ́run daddy.
Ẹ kú ojúmọ́.
Yes sir.
Mi ò ní pẹ́, nǹkan tí mo fẹ́ address.
Okay sir.
Ọmọ kékeré tí ó ń ṣe àwọn ètùtù kéékèèké ní wọ́n nílùú Germany ló wà. Mi ò tiẹ̀ mọ̀ bóyá mo gbọ́ rí. Just wọ́n kàn call attention mi sí. Mo fẹ́ bẹ̀ ọmọbìnrin yẹn. Wọ́n ní bàbá rẹ̀ á gbé ẹ̀ torí Ìjẹ̀bú lòun, a ò dẹ̀ gbọ́ Jẹ̀bú. Inú mi dùn pé ó lọlé. Ẹbọ kéékèèké, ètùtù wẹ́wẹ̀wẹ́ òun ló máa ń gbà láìkú là. Wọ́n máa rò pé ṣeréṣeré ni. Lánàá àbíjẹta tèmi àti yín jọ ń sọ̀rọ̀. Ẹ ló dàbí pé wọ́n fi orò. Mo ní wọ́n fi orò ń bẹ̀.
Ọgbẹ́rò.
Ṣùgbọ́n a second péré ni.
Bẹ́ẹ̀ ni.
A second péré ni. Ẹ kàn máa gbọ́ fíì fíì fíì. Just one second ni. Ẹni tó dẹ̀ ń fi orò yẹn kò fi ju ẹ̀kan yẹn lọ.
Because Èròjà yẹn gbọ́dọ̀ wà nínú tó ṣe.
Ẹ̀kan péré ló fi. So màmá mi, àwọn alálẹ̀ àgbẹ̀ ẹ̀ ò tó bá wà mẹ́ẹ̀, tí ò bá dẹ̀ sí mẹ́ẹ̀ ni pé kó gbọ́ part tí mò ń sọ yìí. Àwọn tó ń gbé wọlé yẹn, nígbà tó bá ń ṣe program yẹn, Kó má gbọ́n wọn wọlé mọ́. Mo repeat, ó gbé arábìnrin kan wọlé kí yẹn wí kótókótó ń bẹ̀. No, tá a bá débi iṣẹ́, àṣẹ ni.
Ṣíṣe là ń ṣe.
Face this thing squarely yourself. Á gbé ẹnì kankan wọlé, mo wá lè parí ètùtù yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ pé tó mo fẹ́ gbé lágbájá wọn wọlé, mo fẹ́ gbé àtàmẹ̀dù wọlé, torí wọn àwọn tí àwọn tó ń gbé wọlé wù yẹn, no, kò bá mu rárá. Bàbá tí ó ń gbé ṣètùtù àtọmọ tó ń fídíò ẹ̀, wọ́n lè máa ṣe yẹn, ṣùgbọ́n pé òun gbé alàgàtà kan wọlé, no, not for the rest days tó kù tó máa fi ṣètùtù yẹn. Ẹbọ àfín, ètùtù àgbà. Ẹbọ kéékèèké, ètùtù wẹ́wẹ̀wẹ́, òun ló máa ń gba láìkú là. Ó sọ pé bàbá kan ló tó bá bá bàbá yẹn sọ̀rọ̀, ìyẹn bàbá oníṣẹ̀ṣe tó ń bá ẹ ṣe, á sọ pé kó má gbé àwọn yẹn wọlé mọ́.
Ok,
Tó ń kílẹ̀ wí.
òun náà Mo náà ó wà lórí ètò ya, ó máa gbọ́.
Ẹbọ àfín òye, ẹbọ àfín la máa ń pè lọ́dọ̀ wa lẹ́kìtì. Wọ́n máa rò pé ṣeréṣeré ni. Ẹ mọ̀ wá rò pé bóyá nígbà tó bá gbọ́jọ́ 7 yẹn, a máa rí pa rẹ̀. No way. Mo sọ lánàá àbíjẹta, àwọn ẹrù tó wà lórí ẹ̀ gan kó tó di pé wọ́n fi orò wọn ìṣègbà wọn ṣàwo, ó ti pọ̀, ṣùgbọ́n à ń pakún ẹrù fún ni. Ọjọ́ 7 yẹn ó gbúdọ̀ pé, nítorí kó má bàa tún fi rúru ara ẹrù ara ẹ̀ gan. Gbogbo àwọn tó bá ń pè é lẹ́yìn, torí àwọn àmọ̀ pé ó máa bẹ àwọn èèyàn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ń ṣèṣọ́ òru. Irọ́ gbu. Kí ni mo wí? Irọ́ gbu. Ọmọ mi, 40 days ló fi ṣe ìṣọ́ òru fẹ́mi tó ní màá kú. Mo kọ̀ tiẹ̀ ọ̀ lẹ́mi sí, mo download ẹ̀, ó dẹ̀ wà nínú archives mi. Bàbá ìfura ló ń sọ̀rọ̀ lórí wíṣíà. Òtítọ́ táwa sọ ń gbà yẹn náà fi mú ọ̀rọ̀ wa lẹ́nu pé kó má fi ewé gbàyàn mọ́. Èèyàn ló ń jáwé, wọ́n róríṣiríṣi tablet nínú ilé ẹ̀. A ní pé kó má lo tablet, ṣùgbọ́n kó má fi gbàyàn mọ́. Ó lè lo tablet now because àwa gan tó yẹ pé ká sọ pé àgbàlá wa náà tá a mọ ewé tá a mọ egbò. Àwọn tablet tó wá ṣe tó bá ṣe pé multivitamin tó ṣe ẹ̀wọ̀n tó ṣara lóge tó ń pè ní márùngbóta kébé, àwa náà máa ń lò ó. Ṣùgbọ́n àwa ò gbé gbà tẹ ká máa lù yàn jìbìtì káàkiri pé ewé kan ewé hypertension, ewé kan ewé ẹ̀fọ́rí. Olórí burúkú ni wúmà yẹn. Mo repeat ẹ̀, bàbá ìfura ló sọ pé olórí burúkú ni. Sórí àwọn ọmọ ẹ̀ méjèèjì yẹn, àkóbá àti àdábá wò ó, àwọn ò ní sọ nǹkan mìíràn. Ẹni tẹ́ ló ń pèrè wa pé àwa ń dáwó ilé tẹ́ ń pè nínú òkété, àwa sọ pé yóò pẹ́ ń bẹ́ẹ̀.
Ó ń pẹ́, ara ń kán ni.
Ẹ tí ì rí nǹkan kan.
Ara ń kán ni.
Ẹ tí ì rí nǹkan kan. Tó bá yẹ pé inú òtítọ́ yìí, lórí òtítọ́ yìí ni wọ́n ń pe orí mi sí, wàláì, inú mi dùn. Ẹ túbọ̀ máa pé o. Bẹ́ẹ̀ ṣe pé lọ́dún 4 tó kọjá tẹni MHM pé ọmọ MHM, ọmọ kékeré, ọmọ 10 yẹn, bóyá she was around 5 years old nígbà yẹn. Wọ́n lọ́mọ yẹn ń gbé washing machine. Ah ah, mi ò rírú ẹ̀ rí. Àkọ́bí mi tó ti bí ọmọ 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 kò lè ta ọmọ tiẹ̀ gan, ọmọ tiẹ̀ òun gan tó jẹ́ géńdé kò lè dábọ̀ wọn mọ́ washing machine fà kábọ̀ torí ọmọ ọdún 5. Àwọn èrò burúkú tí wọ́n pamọ́ èèyàn nìyẹn. Ẹ wo ọmọ Zimama àbí Zimama náà wọ́n pè.
Zimama. Zimama.
Ẹbọ afín, ẹbọ afín, ètùtù àgbà, ẹbọ afín, ọjọ́ 7 yẹn máa pé. Ẹ mọ̀ wá rò pé bóyá ọjọ́ keje, ẹlẹ́yìn ọjọ́ keje ẹ máa rí gba, ẹ máa ráwọ̀. No.
Ọmọdé búròkó búròkó gbójú ẹ̀yìn.
Ọmọdé burúkú ni ó pojú ẹ̀yìn.
Ìjọba kò lè.
Olúwere kẹ́ pani lóòjọ́.
Bẹ́ẹ̀ ni.
No, ẹ lè sọ pé bóyá ọmọ rù, ọmọ yìí ó mọ̀ rù o.
Ẹ wá ní à nǹkan tá a máa fi bọ yóò ní pé ká lọ pa odidi màálù. Ẹ wá máa rọ sí ilé fún.
Baby mi.
Òun ṣọjọ́ tẹ bá pa màálù tẹ́ rọ sọmọ níkùn lọmọ máa yọ ẹ̀kẹ́ no. Ẹbọ kéékèèké, ètùtù wẹ́wẹ́wẹ́ òun ló ń gba láìkúlà. Ó máa forí ẹ̀rú. Ó máa fi rù ú. Àtàwọn ọmọ ẹ̀ méjèèjì, àkóbá àtàdábá yẹn. Ṣé àwọn pé mo fèsì, mo ní mo fèsì àwọn ọmọ yẹn. Àwọn nǹkan táwọn àgbìn síta bí ọmọ kékeré yẹn, ọmọ tó beautiful, ọmọ dúdú rẹ̀kẹ̀tẹ̀ yẹn, mo ṣe sọ pé àwọn nǹkan tó ń ṣe lẹ́yìn, ó ṣe odidi ayé, ó ṣe àwọn alálẹ̀. Èèyàn mú Aláàfin Ọ̀yọ́, ó mú títí títí ó fi kú. Eléyìí tó pe kí ló ń porúkọ ẹ̀, àwọn ọba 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 ọba, àwọn ọba ọba, ọmọ kékeré ọ̀ní yẹn tó ti di bàbá nísìn, kí ló ṣe fún wàá wá bú Yorùbá títí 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 tí wàá tún bú àwọn ìran wa, abusing our progenitors. Ó ṣe ṣó kan tí mo rí, ó ní kò sí nǹkan tó ń tó dùdú wa. Ah, anyway, wèrè là ń bájà, ṣùgbọ́n a fi wèrè kún wèrè ẹ̀. A fi wèrè, a fi kún wèrè ẹ̀. Bàbá ìfura lórí wíṣíà ọdún kẹrin ní torí kan ó ní kó tẹ̀ ní pé kán lọ pa mímọ́ lẹ́nu. Ìgbà yẹn làbíkẹ́ jáde lórí kí ni bàbá yẹn ṣe fún ẹ? Ṣé ò ta fake apps ni? Àbí ìrìn wo ló ń já ewé, ìrìn wo ló ń já ipò? Ta ewé kòríáńdà, olóhùn tó lóun jáwé, ó ń já ipò. Ṣé ewé tún tà mọ́ ewé tí lulẹ̀? Bí ẹ láyọ̀ ṣe máa ń sọ. Ẹ wo gbogbo ẹ̀yin tó máa ń pariwo yín, tó ń gbé fọ́tò yín jáde nítorí ọ̀rọ̀ Folúṣọ́, ìjà gidi, ìjà rere là ń jà. Because of posterity ni. Lẹ́yìn wá ọ̀la wọn á ní bàbá kan dá sí, lẹ́yìn wá ọ̀la wọn á ní lẹ́gbàá kan òun ó ṣe kò kárí àlùalá, lẹ́yìn wá ọ̀la wọn á ní ọmọbìnrin dúdú kan rekete ní Germany kan pè ní Zainab, wọn á ní òun náà ṣe, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Àwa ò fẹ́ fúnṣe tó ṣì kankan mọ́ lẹ́yìn lágbo wa níbí. Bó ṣe rí nìyẹn o. Ó ní Jímọ̀.
Thank you, Daddy. Bẹ́ẹ̀ni.
Jímọ̀ á dáa fún yín o.
Àṣẹ.
Jímọ̀ olóyin. Ẹ ní fẹlẹ́ ìṣàṣemọ́.
Àṣẹ, Daddy. Àṣẹ o, Daddy.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Oṣù tuntun tó ń bọ̀ yóò, oṣù August, yóò ṣù rere fún ọ.
Àṣẹ o, Daddy.
Láṣẹ Ọlọ́run.
Àṣẹ, Daddy.
Zainab, àbí kí lorúkọ ẹ? Wo, ìwọ ni ó ṣe ìyá àwọn ọmọ ẹ.
Àṣẹ.
Ìwọ ni ó ṣe ìyá àwọn ọmọ ẹ.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe ẹ́.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe ìran ẹ.
Àṣẹ.
Ṣùgbọ́n àwọn tó perí ẹ níbi igbe ara báyìí lára ké wọlé, igbe ara, igbe oró, igbe oró aṣọ lágọ̀ wọn.
Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ ló ṣe rí, àṣẹ la fi pé, àṣẹ la fi wí, ló sì ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ohun ìwé ayé bá ti wúlẹ̀ gbà, ìgbà ọ̀run gbà.
Àṣẹ.
Ó dàṣẹ.
Gbogbo àwọn kọ́lé ìṣòyìn náà ló máa ń dàbí kó ń dà àwọn pípù yìí láàmú. Daddy wa ti bá wa fi ọ̀rọ̀ àgbà, wọ́n ti bá wa fi tẹ̀ ẹ́. Wọ́n ti bá wa fi ọ̀rọ̀ àgbà, wọ́n ti bá wa fi tẹ̀ ẹ́. Wọ́n ti bá wa fi ah zi màmá náà ti pè. Hello, Zi.
Ẹ ló lẹ́gbàá.
Yá.
Ẹ̀rọ, ẹ má bínú, mi ráyè comment, mo ń ṣe nǹkan fáwọn ọmọ mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ daddy tó ń pè wọlé, bàbá ẹ fúnra ni. Mo ń gbọ́ nǹkan tó ń sọ bọ́ mi ráyè comment. Ah, mo fẹ́ appreciate wọn gan, wọ́n túbọ̀ pẹ́ fún àwọn onídàgbà ya.
Àṣẹ o, àṣẹ.
Elédùmarè tí òṣùwọ̀n lágbá ẹ̀sìn kò ní jẹ́ kí wọ́n ṣẹ̀sìn tó máa lọ́jọ́ gbó wọn láṣẹ Elédùmarè.
Àṣẹ. Àṣẹ.
Àti ń rí wọn báyìí, inú wa ń dùn, àní rí wọn bú sẹ́kún.
Àṣẹ o.
Àtàwa náà dẹ̀ rí, àní yọ sọnù lọ́wọ́ wọn.
Àṣẹ.
Àmọ́ dúpẹ́ lọ́wọ́ daddy. Ẹ̀yìn kan tó ṣẹlẹ̀ ni pé mò ń gbọ́ tó ń sọ woman kan tí mo gbọ́ lórí TikTok. Mo ti parí ètùtù tó yẹ kí n ṣe fún Tòkunbọ̀ kí tó aláwọ̀ kí ọ̀hún pè wọlé o.
Pè.
Ti woman yẹn, ẹ mo ti parí nǹkan tó yẹ kí n parí, àwọn nǹkan tó yẹ kí n ṣe. Ẹ mọ̀ pé iṣẹ́ ẹ bí ṣe kí n tó, mo ti tó. So mi fẹ́ kéèyàn disturb mi.
Ẹ ti tó.
Tí bá dẹ̀ ṣe kí ni ẹ̀mí ka comment.
Comment.
Ṣọ́rọ̀ mi yé?
Oye.
Ẹ bó dẹ̀ ṣe wà nìyẹn. Ṣẹ́rí Tòkunbọ̀ bó ṣe wà yẹn, èmi mọ̀ pé àwọn tó ní ilé ayé ò lè dáríjì tó máa fi kú.
Nǹkan tí ń ṣe.
Tó máa fi kú. Téèyàn bá ń wo ọmọ lọ́mọ ipé kí tọmọ lọ́mọ bàjẹ́, kí tọmọ lọ́mọ wọ̀ kó tí ò fojú rí ọmọ lọ́mọ, tó bá fẹ́ máa protect títí títí náà máa bàjẹ́. Bí iṣẹ́ èèyàn burúkú bí mo ṣe wà yìí tó dẹ̀ ṣe ọ́n torí má jìyà tẹ̀lé kí ẹ má bàa jìyà ló ṣe lọ máa yá má jìyà ló fà.
Kò jí wọn.
Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
So tá a bá gbé àwọn religion wa pọ̀ fi bọ̀ wá lójú káwọn èèyàn máa ṣàbùrú fún ẹ wo gbogbo àwọn tí Tòkunbọ̀ ti ń ṣàbùrú fún láti 2012 àbí twenty orí tó ti wà lórí social media. Ẹ mú èèyàn tí Tòkunbọ̀ gbé ìṣòrí rí lórí social media, ẹ mú jáde lẹ́gbàá. Ipe kéèyàn kan bọ́ síta kó sọ pé ah, ọlá Tòkunbọ̀ ló jẹ́ kí n débi tí mo dé yìí o, ẹ mú bọ́ta lẹ́yìn.
Kò sí.
Ṣùgbọ́n tó bá ní pé kẹ́ ká gbogbo àwọn èèyàn pé ó pè kẹ́sì pé àwọn wo ni Tòkunbọ̀ ti pa lẹ́kùn o.
Ah.
Bọ́ta ẹ̀wọ̀n òun lè kà wọ́n tán.
Èmi mi ìtẹ́ wọn mi mọ̀ mi fẹ́ bẹ̀rẹ̀.
Ṣé tó dàrú ni? Ṣé tọ̀nà tó dàrú ni? Ṣé tiṣẹ́ tó gbà ni? Ṣé tarúgbó tó pa lẹ́kùn ni? Ṣé tọmọdé tó fún ni? Ṣé tọkùnrin tó pa ẹmú ẹni kọ́ káwọn èèyàn bọ́ta ohun tó pọ̀ ti bàjẹ́. Ẹkọ̀ ní kọ́ máa list wọn fún yín, ṣùgbọ́n kọ́ mú single one person tó ṣorí rẹ̀ látara Tòkunbọ̀, ẹ lè rí mú bọ́ta. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló máa tún pé kọ́ filẹ̀ láwùjọ? Tó bá filẹ̀ bó ṣe wà yẹn, ìyá ẹ̀ tó bí òun fúnra rẹ̀, inú burúkú lóní òun ló ṣe bíbí kúbi ká nígbà tí ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó lóyún Tòkunbọ̀ ni wọ́n ti ṣẹ́ ẹ̀mí ìyá ẹ̀ bọ́, kò ní lè bí Tòkunbọ̀ bọ̀tọ́ pé wọ́n fi ìyá ẹ̀ lẹ̀ kó bíbí ohun Tòkunbọ̀ náà ṣe bí ẹ̀mù àwọn ọmọ òṣì now. Àwa tí wọ́n ní ká fi Tòkunbọ̀ lẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ lọ, tí Tòkunbọ̀ bá ti ṣe bẹ́ẹ̀ lọ, ṣe rí àwọn ọmọ ẹ̀ yẹn bó ṣe wà yẹn, torí pé ikùn tí ò láyọ̀ ló gbọ́n àwọn ọmọ yẹn, wọn ní distribute ayọ̀ káàkiri àgbáyé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó bá pa àwọn ọmọ yẹn máyé lára. Ṣọ́ọ̀ níyẹn yín tó bá pa àwọn ọmọ yẹn, because Yorùbá ló pòwe pé àwọn àgbà ló sọ pé àti kékeré wọ́n ti máa ń pa ẹ̀ka ìrókò, tó bá dàgbà ó máa gbẹbọ. Sọ̀rọ̀ mi yẹn nígbà tó kúbọ̀ ti bẹ̀rẹ̀ láti bí island, àwọn ará island ti lọ bá wá ti ẹ̀kọ́ fún kó ti kàn pa, tó jẹ́ pé Tòkunbọ̀ di ẹni ẹ̀rùn, ẹni tó ń gbélé wòrán, tó ń gbénu yàrá wòrán. Ṣé pé kò ní lè ṣe àwọn nǹkan tó ń ṣe yìí?
Bẹ́ẹ̀ni.
Kò tí a máa sọ pé mo fà ilé Jésù lọ́wọ́, mo fà ilé ànábì lọ́wọ́. Rárá, tí Tòkunbọ̀ sọ pé òun gbéṣù ni, ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé òríjínà èṣù, èṣù bàbá èṣù, ẹ máa gbé tì láyà káwá lẹ́ni tí èṣù bá ń jókòó tì láyà káwọn bó ṣe fẹ́ rójú ráyè. Sọ̀rọ̀ mi yé yín?
Ó ń yé, ó ń yé.
So èmi ò lóògùn lẹ́yìn, má bàa tèmi jẹ́ o. Mi ò ṣe olóògùn ká o, mi ò dé
No, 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 ah.
Àwọn tí mo gbé ẹjọ́ tó kú lọ bá wọn ò ṣe oore rí fẹ̀dà. Nǹkan aburú ló máa ń ṣe. Ohun tó lè mú ṣe mọ̀ pé aburú náà lọ fún wa, aburú aburú ẹ̀mú ló gbé bá. Sọ̀rọ̀ mi yé yín? Ìjọ 7 bí bàbá ṣe sọ, ó máa pé. Ẹni tí ò bá láyé ọ̀gbọ̀dọ̀ wo ṣòro, ẹni tí ò bá lájẹsára ọ̀gbọ̀dọ̀ wo, oníkàlùkù forí ara ẹ̀ pamọ́.
Pamọ́.
Ṣé nǹkan tí mo sọ yẹn?
Ó ní.
Tòkunbọ̀ lòun ta ewé náà, àsìkò tí wá ti tó sìn tí àkàtúntò 7 bá pé, àsìkò tí tó mo fẹ́ mọ̀ bóyá ewé Tòkunbọ̀ mọ orúkọ tewé ń jẹ́ tòótọ́. Mo fẹ́ mọ ẹni tó kí ewé fún, mo fẹ́ mọ kí Tòkunbọ̀ tó bá ti ṣé ewé ní Tòkunbọ̀ ń ta yẹn àbí ó ń ta ẹ̀kọ́ rí. Ìwọ tó mọ gbólóhùn tó ń sọ sínú ewé, ṣé bẹ́ẹ̀ ní Tòkunbọ̀ ń tà? Kò sẹ́ni tó máa jẹ́ láyè tó ní fún ewé ní gbólóhùn títí ẹ̀. Tòkunbọ̀ á máa sọ pé kẹ́ máa ka Bible verse sínú ewé. Ẹgbàá.
Ẹ́.
Mo ti ra ewé òṣìkọ́ lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. Bible verse oníkùmàkà sóníkùmàkà Psalm 22. Ṣé Psalm 22 ṣé ó papọ̀ mọ́ ewé? Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ń rewé lọ́wọ́ ẹ̀. Ṣé Psalm 22, gbogbo ewé tí mo rí láyé yìí, kí dáwédáwé tó ń jẹ́wé wégbòwégbò, wọ́n gbọ́dọ̀ gbé gbólóhùn tiẹ̀ sí. Ṣé Psalm 22 lọ fi ń pa ewé? Àwọn tó ẹgbẹ́ òkú nǹkan sílẹ̀ sọ pé ó ń ṣe náà ìfìjì.
Ẹ ah, ok, ẹ̀yin ò mọ ní ó ṣe àní ìjọ yẹn.
Mi ò wọ́ ọ́.
Ìjọ òru jọ́tà ṣe first one yẹn fún bó ṣe wá dòru yẹn báyìí, mo wá fẹ́ lọ tọ̀, mú kàn ṣe wo orí kiri báyìí, mo kàn rí ni, ah, olójú dúdú rèé. Mo rí pé 250 ló ń wò tó wá ah, mo ní iṣẹ́ ti rí.
Ẹ wọ 250 wo Tòkunbọ̀ wọ́n ní wo Tòkunbọ̀ mọ́. Èyí tó bá mi dápá ẹ̀ lọ́jọ́ kìíní àná tí mo sọ fún pé wéde ni mo fi parí iṣẹ́ ẹ̀, nígbà tó ń sọ pé ó lálàánú, tó wá ń ṣe gbọ́ntà sí mi, tó ń sọ pé ibo lèmi fẹ́ gbégbà tó lọ lálàánú, àdẹ̀gbá láàánú lọ́wọ́ ẹ̀. Ẹjọ́, ṣé mo jẹ̀bi?
Àbí sọ̀rọ̀ síta.
Ṣé mo jẹ̀bi?
Àbí sọ̀rọ̀ ẹ.
Ìgbà tó lè gbá láàánú lọ́wọ́ ẹ̀, ṣé kò jókòó? Ó jókòó, ó jókòó, because tí ẹ bá ní nǹkan tó bá sọ pé lẹ́fi máa ní ọmọ ìdá tí ò rí ti ń rò lára tó, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀ tó bá gbà lọ́wọ́ yìí lẹ́gbàá, kò sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ rárá rárá. Torí ẹ̀kẹ́ ṣé wò mí, mi ò ṣe bẹ́ẹ̀ jẹ́ fún ìyàn lórí social media yìí. Kí n ra brush tó fi ń ṣe irun, brush tó fi ń kọ̀rọ̀, kí wá fi máa post ìwé bí mo ṣe ra mo pẹ́pẹ́ èmi lẹ́yìn tí mo pẹ́pẹ́ bí mo ṣe wáyé, torí kò sẹ́ni tí mo dágbére fún tó kúrò lé, kò dẹ̀ sẹ́ni tó retí pé òkè ẹ ẹ ẹ ká òkò tó mú bọ̀. Mo ra my business mi ni. Láti ọ̀sùn mo ti ṣe show bí fẹ́ March ní Tòkunbọ̀ ti bẹ̀rẹ̀ sí ní rí sí mi. Èmi dẹ̀ mọ̀ pé ó ń wá mi tẹ́lẹ̀. Lèmi ṣe máa ń sọ fún pé mi ò bẹ̀rẹ̀ nípa lórí social media yìí, kò bá jẹ́ àgbàlagbà kan, Tòkunbọ̀ ni mo ń bá wí. Tó mọ àwọn tí mo bọ̀wọ̀ fún lórí media yìí.
Àmọ́.
Bọ̀ tó pé Tòkunbọ̀ wá sọ pé ẹ̀wọ̀n lòún fẹ́ yẹn, pé òun abániwọ̀rọ̀ bá àrídá yẹn láì ṣe ìfúra gbùgbùgbù ni mo ṣe wá tí mo mú létí èṣù gangan wípé bàbá mi, mo ti dé o, ẹ adopt mi. Mo ti lọ bá bàbá èṣù. Ẹ sọ fún Tòkunbọ̀ kó máa gbáradì, ó máa gbàlejò.
Aago mélòó ni ká announce? Aago mélòó ni ká, aago mélòó?
Ajẹ́ mi ò fẹ́ fún time ìrọ̀lẹ́ tí mo pẹ́ ìrọ̀lẹ́ máa ṣe, torí tí bá fún time ó máa fẹ́ flash mi ìdẹ́fẹ́ mo fẹ́ píktọ̀ yẹn mo mọ̀mọ́ gbé wá káwọn ayé lè rí, nítorí tí iná bá dá sòpọ̀ à Tòkunbọ̀ á pọ̀ dẹ́ndẹ́ ẹ̀jẹ̀ lẹ́nu, kò tí ì rí kankan. Èmi ni mo bá sọ nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀ tó bá táyé wá, nílé ayé ẹ̀ tó bá táyé wá, ìṣèlú ẹ̀ mọ́.
Eo. Eo.
Olùṣe lórí burúkú, ẹni òfò. Àwọn ọmọ ẹ̀ gangan lè fẹ́ dá sẹ̀rí àfún, èmi dá sẹ̀rí àfún torí òun ti gbé tiẹ̀ débi kan.
Àwọn ọmọ ẹ̀ gangan lójú ayé Tòkunbọ̀ báyìí, Tòkunbọ̀ á dẹ̀ máa ń ta ọmọ ẹ̀ ráre tó ń wọ́wé, á máa sunkún pé kábíyamọ́ pa àwọn abiyamọ ti kẹ̀yìn sí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Á máa sunkún kábíyamọ́ pa òun, ṣùgbọ́n mo bá ṣe lẹnu pọ̀ ọmọ ẹ̀ lé. Á máa sọ pé ọmọ òun rálé, ọmọ òun káwọ́tò, ọmọ òun ṣèyàwó, ọmọ òun ṣe gbá. Ẹ má wọrí, iṣẹ́ á dáhùn lára Tòkunbọ̀.
Ah, ó lẹ́sìn.
Iṣẹ́ máa dáhùn, tíṣẹ́ máa dáhùn lára ẹ̀ tí Tòkunbọ̀ bá rójú ráyè wá ṣe sókó pèmí lọ́mọ àlè. Ẹ má bá ṣòro.
Ó tán, ó tán. Ilẹ̀ rẹ̀. Hello ma. Hello mummy.
Ẹ káàárọ̀ lẹ́gbàá.
Ma, ẹ ra ma, mummy mi.
Ẹ káàárọ̀.
Yes, mummy o.
Ojú ní tì yín o.
Àmín o.
Ẹ kú ètò.
Àmín o.
Ẹ kú ètò.
Yes ma.
Kò ní fọmọ ẹbí o.
Àmín.
Kò ní rí wàhálà, ò ní rí dààmú o.
Àṣẹ mummy. Yes ma.
Lẹ́gbàá, bó ṣe ṣe ni kò máa ṣe lọ.
Ẹ ṣé.
Wàá rí lọ́jọ́ kìíní àná, nǹkan tí gbogbo wa fi sún ẹ ní pé o ò gbà bọ́dì. Ó ti wọ́ ọmọ àgbàdì ní ẹ́. 1 million ọjọ́ kìíní àná, ó ní òfẹ́. Omi tó já sí báyìí. Ó máa ń sọ òótọ́ ọ̀rọ̀ tiẹ̀ ní orí òótọ́ yẹn àti mẹ̀kúnnù yẹn lèmi máa ń pè é sí.
Thank you, mummy.
Ni mo ṣe nífẹ̀ẹ́.
Thank you.
Sórí ọ̀rọ̀ yín lórí cyberspace yìí, àwọn tó ń fún yàn stars àtàwọn tó ń wòyàn àtàwọn kọ́mẹ́ǹsì gbogbo wọn, hey, kai, wọn ò tí ì mọ nǹkan kan lórí ìtọ̀rọ̀ Esabod yìí o. Torí Esabod àtorí àwọn àti èyí tó pé rẹ̀ ní mímí ẹ̀, gbogbo náà ti mọ̀, but kò yé wọn. Jẹ́ kí n sọ àṣírí kékeré kan fún ẹ kó fi mọ nǹkan tí mo sọ yẹn, máa gbọ́ o. Orúkọ èèyàn kan mo rí lórí ti mímú ìjọ kan, mo mọ ẹni yẹn rí, Amẹ́ríkà ló wà. Ah, mo bá pè é sórí Messenger, mo ní, ẹ àbúrò mi, kí ló ṣe ń bẹ̀ yẹn wá báyìí? Kí ló dé ìwọ tó mọ̀ pé gbogbo àjálù ń bẹ ní Amẹ́ríkà bẹ̀ yẹn, ó tún ṣì wà náà? Ó náà tí mi tí ẹ tiẹ̀ ní rí mi mọ́ gbogbo wàhálà yìí náà ni. Mo ní ha, inú ọgbẹ́ ìpè tó ń ṣe ìmọ̀ nǹkan kan. Ah, lórí cyber gbogbo lójú wàá fọwọ́ kọ, because àwọn tó ń bully tẹ́ ń wà lórí tẹ́ ń ṣe agbẹ́dẹ̀gbẹ́yọ gbogbo èmi làwọn àwọn oníṣẹ́ ibi yìí tó dẹ̀ tún ṣe side wọn, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ yìí ò dáa. It's just that bó ṣe ń dúró fún mẹ̀kúnnù, àwọn tó sọ pé àwọn tó ń dúró ti tó ń sọ sọkúsọ lórí tọ̀dọ̀ mímì lórí Dọ̀kásì, tó mọ̀ pé nǹkan tí Dọ̀kásì ṣe ò dáa fọ́dún 5 gbáko, bó ṣe bú màmá ẹ̀rì yìí tó pẹ̀lẹ́ yé mi mẹ́rin tó fi bú Lizzy, tó gbowó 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 lé lórí, tí ẹ̀dẹ̀ mọ̀ gbogbo yín rí glaring pé nǹkan tó ṣe ò dáa. Tí olójú dúdú, gbogbo àṣìṣe tó ti ń ṣe, tó gbọ́ àwọn nǹkan burúkú burúkú tó ti ń ṣe fáwọn èèyàn láti jọ yìí, ẹ wo ibi tó ti fẹ́ kẹsẹ̀ báyìí. Ẹ wo wọn ò mọ nǹkan kan mọ́ bí òpó wọn ògùn ó pè lẹ́fọ̀ọ́. Láti mo lọ sórí kíní zima manana, wọn ò authentic ní gbàgbé.
Ah, authentic ni o.
Àwọn ẹ̀dẹ̀ sọ̀rọ̀ sílẹ̀, wọ́n ní àtàwọn tó bá fún ní stars àtàwọn tó bá fi wá pè òun báyìí báyìí báyìí, ọmọ yẹn láti sọ bẹ́ẹ̀.
Ah.
Wọn ò mọ̀.
Kò ń ṣe wípé mummy, àwọn tí ò bá mọ̀ tó bá lọ gbọ́, àwọn tó bá lọ gbọ́ ṣo, tó bá gbọ́, tó bá pé wọ́n mọ ohun tí bàbá yẹn ń pè ní, tó bá pé wọ́n mọ ohun, tó bá pé wọ́n mọ ọ̀rọ̀ pé a ní pè fún wọn láyàjọ́, tó bá pé wọ́n mọ nǹkan tó ń bàbá yẹn ń sọ ni àti àwọn nǹkan tó ń pè ọ̀ ní.
Torí pé Esabod tún ti balẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ àsòtọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn máa ń sọ tẹ́lẹ̀ pé ọmọ yẹn ní ìsún fracas torí máa wọṣọ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà yẹn. Ẹnu máa ń ṣe fracas, ẹ̀ fi mí lẹ̀. Màmá kìíní kan ló ṣàǹfọ̀gbọ́n sọ, it's just like gbà títí àǹtí ń wọ́ọ̀nù màmá yìí. Màmá yìí ó máa dẹ̀yìn pẹ̀lú àwọn followers ẹ̀ lọ́wọ́. Zima ó ṣe show kan fún Zima ma last week. Mo rò pé yẹn ló trigger ìbínú ọmọ yẹn pé kí ló wá dé.
Ẹ mọ̀ kó ti kọ́kọ́ Zimama tó kọ́kọ́ ṣe show kan fún gbà kan, ṣó ti eyín àwọn kan lọ bẹ Zimama, Zimama ní òun ti fi sílẹ̀.
Ọmọ yẹn dákẹ́, màmá yìí gangan ló kọ̀ sí wàhálà fún rẹ̀. Sẹ́rí ìgbà tí mo rí gbogbo sílẹ̀ oṣù yẹn, ọdún kẹ́ ó kárí. Ọlọ́run ló máa lè yọ sí ọmọ tó ń pè ní Esabod yìí pẹ̀lú àwọn followers ẹ̀ o. Èyí tó bá ti wù yín, ẹ máa tẹ̀lé lórí irọ́, ẹ rí ara yín wò. Àjálù àjálù tó bá bẹ̀rẹ̀ sí kàn yín, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ tó bẹ̀ ṣe fẹ́ máa wọ lórí sábà ní ẹ máa wò lọ. Ẹnu ọgbẹ́ tẹ́ tún follow Dọ́kàsì tó mọ̀ pé nǹkan tí Dọ́kàsì ń ṣe ò dá. Ìbejì máa lára bíbà bíi solution kò ṣàbẹ̀jì tó má bàa pè fún gbogbo yín, èyí tẹ̀ máa ń wò tẹ́ ń pè tẹ́ ń dé ẹ̀rọ ẹ̀ mọ nǹkan tó ń.
Ń ṣe Dọ̀kásì lẹ́yìn.
Ohun tó ń ṣe yẹn nìyẹn. Ṣé rí Dọ̀kásì yẹn, ó fẹ́ máa Ó fẹ́ tu àwọn ọmọ yẹn.
Tó ń ṣe pọ̀. Jẹ́ kí n máa létí nǹkan tó sọ arákùnrin yìí lẹ́gbàá, ọmọ àgbà ni ẹ́. Lálàkọ́kọ́ ti sọ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó ṣe ti mú kíní kan tó kàn ń yan kò yan tán. Ó ní ó máa wá Nàìjíríà, máa yan bóyá ó máa dí àkàrà.
Ó máa dí, ó sì máa takàrà láti Nàìjíríà. Èmi sọ fún yín, ó sì máa takàrà in fact.
Ó ní ẹ try, torí ẹ ti try kí n rí ẹ ti lọ wò ó, mo ti sọ fún yín pé báyìí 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 ni. Ìgbà inú ẹ kó ti símà, ṣùgbọ́n fáráwọ̀ èṣù yẹn wà láyé. Ìgbà inú ẹ kó ti rányàn sí wé lábẹ́kẹ́ ti parí gbogbo náà yìí. Ẹ̀wọ̀n ẹ̀dífà ṣọ́jọ́ fíìtì ara wọn ni mo pè kí mo pè gan bá dọ̀dọ̀ ẹ̀. Mi ìmọ̀ bí mi ìmọ̀ nǹkan tó ń mi ìmọ̀ ọ̀rọ̀ àtọ́jọ́ bọ́ọ̀ fíìtì àmì ìmọ̀.
Fíìtì náà ni.
Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí mo pé wá rí rọ̀ pé wàá irú ọmọ báyìí ló fìwé ẹ̀ hàn pé èṣù lélẹ́yìí. Gbogbo ọba ṣe yí ogun ọ̀rọ̀ yẹn lé mo pé yẹn lórí ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ah no, yíwù gan àwọn straight from there àti gan ni ẹlẹ́gbà tó bí ẹ finish làwọn akọ̀dẹ̀ wá ṣe finish làwọn.
Ṣe ló ṣe ọmọ lọmọ tó ń pè ní straight from the heart yẹn, àwọn yẹn lè kú gbàgbé.
Straight from the heart. In fact, DKY yìí gan wà náà tó ṣiṣẹ́ kíní bàbá pàgbó.
Wọ́n ló ṣiṣẹ́, wọ́n ló ṣiṣẹ́ àtẹ́gbàgbó.
Àti bàbá pàgbó, bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ ti parẹ́, ọ̀bọ òkété ti parẹ́, torí gbogbo nǹkan ní nǹkan ló máa ń wù ó ti greedy jù. Àbíkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o, wà wá dọ̀bálẹ̀ fún mi, wà wá dọ̀bálẹ̀. Mi ò mọ àwọn tí mo mọ̀ ní ọmọ ẹ̀wọ̀n náà dà ìgbéraga ìgbéra ṣánlẹ̀.
Ìyẹn níyàwó Nàìjíríà ń sìn.
Bàbá mi, ẹ jẹ́ ká máa ṣe dáadáa lórí cyberspace yìí.
Ìyẹn níyàwó Nàìjíríà tó ń yídìí, tó ń lọ sọ́dọ̀ bàbá rẹ̀, ọ̀dọ̀ bàbá rẹ̀, tó ń lọ jẹ fàájì. Èèyàn kan dẹ̀ ó korí mọ́nú, ó korí bọnú.
Wàá débẹ̀, ó bá débẹ̀ ìfẹ́, ó bá débẹ̀ ní inú mi wá dùn bí Àbíkẹ́ gan ṣe wá para mọ́tò jẹ́ kẹ́nìbọ̀dì kọ̀ọ̀kan mọ ibi tó ti ẹ̀rín sí báyìí. Ó lọ ilé ìfẹ́, ó ń ṣe kíní ẹ̀kọ́ rẹ́ǹtì, ó ń ṣe kí ló wá dé òde ṣe tìyẹ kó fèsì láìfẹ́ wo ibi tó bá dé báyìí. Ní gbogbo ìgbà tó ń ṣe ti Sọjí tí wọ́n bẹ̀ ní kọ́nà, tí wọ́n sọ pé wọ́n lọ ń bẹ̀ nínú kí mẹ́sẹ̀jà pé má jò ọmọ ẹ lọ sẹ́wọ̀n. Màmá ẹ̀ àti kámá yìí má dáa o.
Lágbára.
Màmá àti ẹ jẹ́ kí Sọjí ò bá dá, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó. Ṣùgbọ́n jọ speaker jọ làwọn méjèèjì. Dọ̀káàsì number one tó máa kọ́kọ́ rán lọ sẹ́wọ̀n, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n jọ ń sọ̀rọ̀ ni oúnjẹ tó ń jẹ lẹ́nu monetization, ta ló fún jẹ? Ṣèbí Sọjí ni wọ́n ní kó ní Sọjí má já rẹ̀. Àwọn tí Dọ̀káàsì iṣẹ́ ti pọ̀ jù. Bàbá mi lẹ́gbàá.
Sáà máa.
Bàbá mi lẹ́gbàá.
Mo dá inú wọn.
Àwọn tí Dọ̀káàsì iṣẹ́ ti pọ̀ jù, ó nídìí tó lọ túbá. Tí o tó wà yẹn lágbára o, àti kúrò ní òye máa lágbára. Ọ̀rọ̀ mi tí ìmọ̀ tó máa sá jáde o.
Eo.
Ọwọ́ ara ẹ̀ ló fi ṣe rẹ̀. Ẹ jẹ́ a máa ṣe dáadáa. Èyí tí mo mọ̀ tó máa ń wà lórí gíní ẹ̀ nígbà yẹn, mo tí mo wá pè, mo ní ṣe òtí rí òun ní àǹtí mi. Ó dáná má jẹ́ kí èèyàn bọ́ sí pílátífọ́ọ̀mù lórí burúkú. Mo ní ṣe òtí rí. Ìgbà tí mo ṣe ẹ̀ fún lánàá, mo ní ọ̀dọ̀ lọ sọ́dọ̀ màmá ẹ̀ sábọ̀ lórí ta ló ń jẹ́ bẹ́ẹ̀ kó lọ forí kó dábì. Cyberspace yẹn kò rò pé èèyàn nìkan ló wà bẹ́ẹ̀ ni. Ó pè ọ́ lọ́sùn Fúnkẹ́. Ẹrù ńlá ló ń dìlé ẹ́sàbọ̀dù lórí. Ẹrù tí ò ní kúrò láyé láyé.
Ọlọ́run ṣe rí ohun tó ń dìlé Esabod lórí yẹn, tí Esabod gan bó ṣe wà yẹn, kò àgbá òfìfo lásán ni o, tó bá mọ̀.
Ọkọ̀ really and really, ìgbà tí mo rí sẹ́ẹ̀sì kìíní yẹn lánàá ní wow, wow, wow. Ah, ah. Ọjọ́ 7 yẹn máa pẹ̀lú tó wà pé ó máa yí lọ́mọ yẹn lórí.
Ó máa yílé lórí. Ah, ó máa yílé lórí.
Ah, ó máa yí lé lórí. Ó láti parí 7 days yẹn.
Oògùn lọ Ẹjọ́ ló ń bó ògùn ro tó ti sọ fún pé kó tó ṣègbèsè, kó tó gbé gbèsè yẹn, wọ́n á sọ fún pé ṣó nẹ́ẹ̀mí ohun tó máa ṣe yìí, kò gbọ́dọ̀ padà o.
Tí ó bá parí, ó máa yí lé lórí.
Ó dàbí pé kọ́ńrán yàn wọṣẹ́ inú igbó àìwọ̀, kó wá dà kó nóun fẹ́ padà, kò lè mójú àti padà mọ́, àfi tí nǹkan tó ń ṣe ẹ gbá pé.
Bẹ́ẹ̀ ni, àwọn tó àná ló sọ, ẹ tó bá wù kó máa tún máa sponsor àwọn bully, ẹ máa sponsor mi lọ. Ẹ ti forí kọjá bí ẹ mọ̀, Gbogbo àwọn tó ń sponsor bully yẹn mélòó ló sọ sponsor òkété mọ́ nísìn? Ẹ̀wọ̀n tó pé ẹjọ́ sí blog àbí tó ní ìbẹ̀rù ẹlẹ́nu pọ̀tọ̀pọ̀tọ̀ nísìn, ẹ̀wọ̀n náà nísìn, ó tún forí kó dábẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n ti ná òkété, wọ́n ti ná lẹ́gbàá dáadáa, ìwọ náà tó wá forí kó dábẹ́ àti family ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbọ́n, kí ló ń ṣe àwọn speaker ìtorí Ọlọ́run? Nǹkan ti glaring pé nǹkan tọmọ ìṣe ò dáa gbé wọn mọ̀ tó bọ́ kánú wò tó lọ dá àwọn ọlọ́pàá, ó tún wá fẹ́, ó tún kọ́, ó tún já lọ, ó tún bú àwọn lẹ́gbọ̀n gbogbo àyàn, ó tún bú ní sí. Wọ́n tún máa di ẹrù lọ́wọ́ ẹ̀rọ. Gbogbo ojú ẹ̀ pọ́n lánàá ni, gbogbo ojú ẹ̀ pọ́n.
Àárí.
Gbádùn mọ́.
Àárí.
Kí wọ́n máa tẹ̀tí wọn wọ́n gbèjà wọn.
Àlàyé ládẹ, àlàyé pé mo dá, àlàyé mo dá ládẹ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi ẹnu yìí lẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Ẹnu yìí ló wá dùn sí pé ẹ bàbá àbẹ̀jẹ̀ ṣe ní ká ẹ fọ ẹ bí òun sílẹ̀. Lizzy ò ní kẹfẹ́ bí tòun, Lizzy ò jáde pé kẹfẹ́ bí tòun lẹ̀, ṣé ẹ fi lẹ̀?
Àbú orí bẹ́ẹ̀ rí.
Lizzy ò jáde.
Ṣépè ṣépè fún ẹ ọwọ́ jẹ́ padà fún yín kí ìfọ́ tún padà fún dírẹ́sì yẹn. Ọlọ́mọ ìdílé fọmọ ẹ̀dí fún oníṣẹ́jú bá lọ fún bí ṣe rí fèsì àmọ́ ọmọ ìkiri bí oyin.
Ọlọ́run á ṣàánú wọn.
Dírẹ́sì kiri bí oyin kàkúrò máa business ẹ̀, education, educative show wà bẹ́ẹ̀ lọ fèsì ẹ̀ kó o ṣe nǹkan mìíràn tó bá tiẹ̀ gbé nǹkan pẹ̀lú náà fẹ́ fún ṣé torí monetization wọ́n ti ń nà pẹ̀sọ̀ látàrí mo ṣe rójú ẹ̀ báyìí mo mọ̀ ẹ́ ti wọ́n sẹ́tì.
Invite.
Wọ́n á nà.
Ṣé ẹ rí èyí tó pè ní mi ì mọ bọ́ǹbù tí mo lè rà lọ́wọ́ mobanki ni mi ì mọ̀ mo. Ṣé ẹ rí péèjì alábòsí ni mí yẹn? Mo fẹ́ wá àwọn tó máa bá mi hack péèjì yẹn. Ṣé ẹ rí péèjì yẹn? Péèjì yẹn, àbòsí ló ń ṣe, àbòsí ló ń ṣe, àbòsí burúkú ní péèjì yẹn, nǹkan burúkú. Ṣé ẹ rí mísù tó mísà tí péèjì yẹn yìn látànà? Èèyàn lè gbà kéèyàn má yàgbẹ́. Èmi mọ̀ pé ìsáyídà kí ẹni yẹn kó máa gbé kóòrìn kiri ọ̀ kó fi láìlọ́ọ̀nù sídìí, kò lè jẹ́ pé òun ló máa control ra ẹ̀ pé òun fẹ́ dá yàgbẹ́ mọ́.
Ẹgbẹ́ orí ní fẹ́ẹ̀dì yẹn bọ́tọ́ bọ́ sí ara bọ́ọ̀sì tí ó di oyin bí mo ṣe ní fèsì ní kí ló kún kẹ́ yìí bẹ̀rẹ̀ ẹ̀yin speaker tẹ́ bá máa fọwọ́ ara yín fà wá.
Mọ́mì, òdodo ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ẹ sọ, òdodo ọ̀rọ̀ kan tí mo máa ń tẹ̀ láti tí mo máa ń sọ ni pé, ṣé ẹ rí gbogbo àwọn tá à náà ń sọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tá a máa ń gbé wá, tá a máa ń dá sí nǹkan yìí tó jù bẹ́ẹ̀ lọ, ó ń ṣẹlẹ̀ nínú ilé wa o, but àá fọwọ́ bo titi wa, àwa máa pọ́n titi wa eléwé bí ìgbà pé ó dáa. Ẹ ìmájì kíru mi wá wá kí máa ní dádì mi, kí ní dádì mi ọ̀rẹ́ Dangote ni, òun ló yá Dangote. Ẹ mọ̀ kí wọ́n máa pọ́n ẹ ríru Dọ̀kásì nsìn tó ní ọmọ politician lòun, ṣùgbọ́n ọmọ politician tó yẹ pé wọ́n ń donate owó fún lórí Facebook ni. Ẹ ṣẹ́yìn ẹ̀ ti rí ẹ, ẹ̀yin náà rí.
Èmi ò rí irú ẹ̀ rí o. Gbogbo nǹkan tó rí ẹgbẹ́ mi rí irú ẹ̀ mo rí tàmá yẹ̀rú gbà mí o, mo wá rí pé.
Èmi ti mọ̀ pé èèyàn tó bá ń ṣerú nǹkan tó ń bọ́n ṣe ń ṣe yẹn, ọ̀hún lè fara gba bullet, ọ̀hún lè fara gbà.
Bọ́ọ̀ lè gbọ́.
Tọ́bọ̀dẹ̀ máa sọ̀rọ̀ báyìí bí ìgbà wípé ọ̀wọ́n kàn mo ní kí mo fẹ́ advice wọn ni, advice wọn ni, advice wọn ni. Ẹ Lizzy Anjorin láti orí ẹja, kí ni titi yín? Ẹyọ kọ síta, ẹyọ ọmọ ìyàwó, ẹyọ síta, no, ọ̀ lè ṣe. Ẹ.
Ó ti fẹnu kọ́ ọ, wọ́n ti fẹnu kọ́ ọ, mi ìrírú wọn náà ti fẹnu kọ́, kò yé wọn ni. Á pẹ́ kó tó yé wọn. After 7 days kan gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀. Àtàwọn tó fún wọn SARS, àtẹni tó fún wọn lówó, àtẹni tó ń fún wọn lówó láti fi bàtẹ̀yàn jẹ́, àwọn tó ń fún Esabod lówó láti fi bàtẹ̀ ẹ̀jẹ̀, tó bá wù yìí, ẹ má dáwọ́, ẹ continue. Tọmọtọmọ wọn ti sọ látànà àti jẹta, 7 days ló ń
Kò mọ̀ dàbí pé bóyá kò mọ̀ dàbí pé èèyàn burúkú lò ó tún sọ fún yín bí yìí, bóyá ẹ̀yin tẹ́ ẹ̀ bá lọ sórí platform ẹ̀, ó tún sọ pé ah, ohun tí kẹ́yìn ń sọ ti pọ̀ jù, ẹ̀ mọ nǹkan tó wọ́n yìn sí o. So tó bá ti ń dá tiẹ̀ padà, bí mo ṣe sọ pé bóyá mo iye ẹ̀ mò ń pìtì ọ̀rọ̀ ọlọ́mọdé, èmi náà ò fẹ́ fi tara tèmi náà ṣe yín tèmi, mo yára ṣe kí ni.
Má máa pè yàn kan. Kó stop, jẹ́ kọ́ mọ́ ẹ ṣe.
Ó ti warn everybody o.
Church náà máa ń ṣe fún last week, ọ̀dà ọmọ yìí sápó, wọ́n ní mo sápó ẹ̀ tó lọ́rọ̀ ọmọ tó ń pè tí wọ́n wá yẹn.
Ó ti warn everybody o.
Wà lọ́wọ́ ṣe fracas, wọ́n ní ṣe fracas, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, bọ̀rọ̀ náà yóò gbọ́rọ̀. Ẹ̀hẹ́, àwa ẹgbẹ́ tó máa wá lọ máa bẹ̀rẹ̀ báyìí. Wọ́n máa fún wọn kọ́ àtìyá gbogbo wọn pátápátá fẹ́rẹ́ ní òwò. Ṣé mo kété, ṣé ọ̀tún predict, ṣé òkété lè mọ̀ lálẹ́ pé láyéláyé ò máa wà Nàìjíríà táìmù?
Àbó máa ó máa hide.
Ṣé lè Pé àjálù yẹn lè bọ́ sóhun. Àjálù burúkú ló jálù. Wanted. Àjálù burúkú ni màjálù. Mo mọ nǹkan tí mo sọ. Ṣùgbọ́n òkè tí wọ́n sọ fún níbi káàkiri níbi December kan nílùú. Ó máa tẹ́ ló bá kúrò ní eléyìí o, wà tún bọ́ sí mi o. Kò kí ní kọ́ wá níta ni kò tó bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tó ṣe rà padà ṣó work. Ṣé bó lọ ọ̀dọ̀ bàbá ìdìde àbí bó náà ń pè é bó lọ? Kò lè bàbá yẹn ti sọ ká ọ̀rọ̀ fún kò gbọ́rọ̀ mi. Ọmọ tí ò gbọ́ alétí lápá ọmọ mi. Ó yẹ kó ti túbá, kó ti wá relax rẹ̀, kó sọ pé òun ṣiṣẹ́ ibi mọ́, ṣùgbọ́n kò lè fi ilẹ̀ ìṣúná pè é. Ẹ wò nísìn, iṣẹ́ kò lè lọ. Àbọ̀tẹ̀ pòkè ẹ̀ka àkọ́kọ́ iṣẹ́ ìfọkànbalẹ̀ ò dáa fún èèyàn ni. Wọ́n ní peace of mind. Kò ní peace of mind ibi tó wà nínú rẹ̀ tó wà, àbúrò mi kò ní. Ẹ kò lè lọ London. Bó bá dé kiri, orúkọ ẹ̀ ti wà lẹ́ńtrance. Àwọn ọmọ ayé yẹn, ẹ mọ̀ pé káàrí ló pọ̀ jù nù wọn. Gbogbo wọn ti distribute ẹ̀. Ayé ìbáyé tèmi ìbáyé. Gbogbo ẹ̀ wọ́n ti distribute. Gbogbo border force ló ti wà pé ìwọ àwọn adí pẹ̀lú sọ̀rọ̀ dí pẹ̀lú ẹ̀ báyìí. Pẹ̀lú tí Sọjí tó fún ẹ ní monetization. Ọmọ ọlọ́mọ tó fún lówó, tó fún gbogbo ẹ̀, tó ṣe gbogbo ẹ̀ fún bọ̀dá bọ̀dá, ó fi bọ̀dá sínú ẹ̀wọ̀n. Àwa bí yóò tiẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, bí yóò sọ̀rọ̀.
Sọjí tó ti máa sọ àmúrí ẹ̀ sí pẹpẹ. Sọjí tó ti máa sọ àmúrí ẹ̀ sí pẹpẹ.
Lẹ́gbàá ibi tá a fojú sí ọ̀nà ọgbà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kìíní tó ń ṣẹlẹ̀ padà fojú gbọ́ọ̀mù gan ìyẹn ọ̀rọ̀ kan ni ìkànnì kan ìkànnì kan. Nǹkan tó ṣẹlẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Àjálù burúkú ni. Kò lè lọ London, kò lè lọ gbòbí ibi tó ti ń gbowó náà. Wọ́n á tún ti kọ́ lẹ́tà sí wọn, wọ́n á ti àwọn ọmọ ayé, wọ́n á ti kọ́ lẹ́tà sí ibi tó ti ń gba benefit. Ẹ máa pẹ̀ wọ́n mẹ́gbàá àwọn onílágbàjá ìlú wa nílé wàhálà lórúkọ Jésù.
Àmín o.
Nǹkan tá a mọ ọwọ́ tá a mọ ẹsẹ̀ kò ní jálùbá o.
Àmín, àmín,
Lẹ́gbàá ò ní dààmú o.
Àmín, mummy.
Òní fọmọ ẹjí bó ṣe ń ṣe ni kò máa ṣe má yíwẹ̀ padà.
Yes, mummy.
Ẹni tó bá dẹ̀ tẹ́ lára ẹ lórí sábà yìí, ó máa kú dànù ni, ó máa kúkú ìyá nítorí kéèyàn kọ́kọ́ rò.
Àmín, mummy. Àmín, ma.
Tiẹ̀ ló ń ṣe.
Yes, ma.
Ẹ má lára ara yín.
Bẹ́ẹ̀ni.
Tiẹ̀ ló ń ṣe. Kó má lára àsìkò ní gbogbo nǹkan, àsìkò tiẹ̀ rè má ra ṣe nǹkan wẹ́rẹ́ wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, mummy. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
It shall be well with you.
Amen.
God bless you.
Amen. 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 Mommy. Amen. Thank you, mommy.